Ọlọ́run ságbára lọ́tọ̀. Fún mi àmà sẹ́yìn bọ́. Ẹ káàbọ̀ sílé agbára bá sẹ́yìn. Ṣùgbọ́n ní mo ní ìdíkọ̀ ní ìsáàbò. Tó bá rí mi náà bá aṣọ tẹ̀lé wa bá. Ọmọ ní mo tàbí ṣe àsìkò bàbá. Ọ̀gá ńlá. Ọ̀gá ńlá. Ọ̀gá ńlá. Ọ̀gá ńlá. Ó ti tó jẹ́ kejì nígbó. Ó sọ̀rọ̀. Ìgbésẹ̀ ní Nàìjíríà. Ìbá tí wọ́n ní kàrọ̀ bá sọ wá. Àkókò ní tó ṣe. Iṣẹ́ tó ṣe lọ bá so. Oúnjẹ ẹgbẹ́ bá so. Ibà sí ọ̀rọ̀ tó wà lọ́tà. Ọmọ ẹ̀ wà náà mi rẹ̀. Ìmọ̀lá kọjá ìjìnlẹ̀ lọ fún mi. Ẹ̀sùn rẹ̀ tó. Ẹ̀sùn dára sún dára. Gbogbo wọn gbọ́dọ̀ àwọn ènìyàn rẹ̀ ẹ̀ẹ́dì ṣíà abẹ́gbẹ́ àbọ̀lárí. Abẹ́gbẹ́ máa bọ̀ wá gbọ́. Iná lọ kúkú ló ẹ̀yọ́ kábíyèsí ọmọ tó tún ní máa rẹ̀. Ẹ̀tún tó tún ní máa rẹ̀. Ẹ̀tún tó tún ní máa rẹ̀. Ẹ̀tún tó tún ní máa rẹ̀. Wọ́n ní ká tọ́jú olùgbò. Bẹ́ẹ̀ ni mà. Ọmọ mi sẹ́yìn o. Lọ́wọ́ bàbá mi o. Ìgbà mi wúlò. Olóko bá sọ wá. 99% of people ìyá ni wọ́n. Ènìyàn lọ́jọ́. Ọ̀rẹ́ ènìyàn làṣọ. Ènìyàn lọ́jọ́. Ọ̀rẹ́ ènìyàn làṣọ. Àwọn ènìyàn tí wọ́n wí. Làwọn abẹ́nibẹ̀rẹ̀ tọ̀nà bá sún ọ̀rẹ́ dénú. Ọmọ ìyàbọ̀ ní kí òkú lé pàṣẹ. Wọ́n máa yà rẹ̀ sí o. Orí náà wọ́n máa yà rẹ̀ sí òkú lé. Wọ́n sọ fún ẹ wọ́n máa yàbọ̀ ní o. Adébàṣe délé Adébòmí.
Bàbá sọ ni ṣé gbogbo ọ̀rọ̀ tí bàbá ti sọ tó wọ́n tún padà ṣẹlẹ̀ ṣé òun làbẹ́rẹ́ àlá bí ó bá túmọ̀. Àwọn báyìí tó bẹ ní ìgboro náà afúróbì ìtúlẹ̀ bá àtúmọ̀ aláàbí ó jẹ́ wọn lógún. Àwọn olówó tó ti jáde látara ẹ̀. Àwọn bọ̀dá àbọ̀ yìí aláàbí kì í jí wọ́n wọn. Àwọn afúróbì singer, afúróbì musician bá so wọ́n ti yá pátó alábí láàbàgà bàbá sí rẹpẹtẹ. Ọmọ ẹ̀yà náà bí o, òkú fẹlá nípa gbogbo àwọn táwọn bí torí fẹlá láṣẹ wá ẹlòmíì kò bá fẹlá láyé, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tó ń gbọ́ kúlẹ̀ làbàgà bá sí nípa fẹlá lójó fẹ́ràn bàbá Adékúnlá kọ́ kúlẹ̀ bá àtúwá aláàbí kì í ṣe wá. Power to the people, power for the people. Àdìgúnlá kó fẹlá lísàn òkú fẹlá oníparun alábí ó bá àtúwá bá wá sí lálẹ́. Ajíbọ́lá bá àtúwá bá wá sọ́kún. Ẹ orí bá wà á ṣe é. Bí ẹ sọ pé Alábí. Ọmọ ìyàwó ẹ̀nà mi làkàtà lórí ìwọ́sọ. Bí ẹ̀sùn kẹ́fẹ́ Pasuma. Pàṣẹ ní kẹ́fẹ́ pé bá ti à. Bí ẹ̀sùn kẹ́fẹ́ Pasuma. Orúkọ ńlá. Fẹ́ẹ́ mi Kútì. Ó gbìyànjú lórí Afrobeat ètò bá sọ. Ó gbìyànjú lórí Afrobeat ètò bá sọ. Ṣeun Kútì. Ó gbìyànjú lórí Afrobeat ètò bá sọ. Gbogbo gbọ́dọ̀ parun bá a sí. Ọmọ ìyá wa náà mi là kàtà wọn ṣe rárá. Òpó tó gbé sọ́mù dúró bá ọ̀nà tẹ̀káwọ̀. Tọ́ba mọ̀ mi tí ó wà, wọ́n ti gbé Julius Berger, wọ́n ti ní kó wù kúrò. Tó bá ti pọ́n ní pàwọ́ lórí panorama, wọ́n lè ní kó jẹ́jú mi ṣùgbọ́n lóhùn ló. Alukurani ni òòsà, Káàbà ni òòjà, Àdìjàtú ni òòsùn. Gbogbo sẹ́ gbogbo sókè ṣọ́. Fọlọ́ṣẹ́ lágbára ni wọ́n, wà fọlọ́ ní gbèsè wáyà. Agbára wọn pè é kọ̀ọ̀ká. Ẹ wòsùn obi mo ni ó máa tẹ̀ lẹ́nu. Wòsùn obi mo ni ó máa tẹ̀ lẹ́nu. Àwọn tó tẹ̀ lẹ́nu tí wọ́n bá ti dánu, ẹ fún ọ ní ìgbanu kọ́tọ̀sọ̀ kòkò sẹ́nu. Kọ̀kọ́ra wọn ní ìjánu. Pèmí wò lábàgà Alájì Alájà. Bàbá alájà. Ọmọ alájà. Lọ́tẹ̀ mi lórúkọ tó pè mí máa jẹ́ ẹ̀rọ. Àwọn tèmi náà sọ pé kí làwọn náà ṣe kọ́. Ṣé òde ṣé òde tó? Àwọn tèmi náà sọ pé kí làwọn náà ṣe kọ́. Ṣé òde tó? Tílé kẹ́tọ́ kẹ́tẹ́ ẹgbẹ́ tì wá. Àbíjú gbọ́ngàn àdìgbò sí ibẹ̀. Lọ́bi ṣe lọ́bi ṣe lọ́bi ṣeré ṣeré. Lọ́bi ṣe lọ́bi ṣe lọ́bi ṣeré ṣeré. Iṣẹ́ òòjọ́ mi lọ́bi ṣeré ṣeré. Ọmọlẹ́kùn kúndùn lójú kí ṣe fún mi. Torí kí iṣẹ́ fún kò yẹ bọ́lá. Wọ́n bá tọ́jú ọ̀rọ̀ mi ní lọ́bi ṣe lọ́bi ṣe lọ́bi ṣeré ṣeré. Àwọn kan tí ẹ kí wọ́n lọ bá a sọ. Àwọn kan tí ẹ bá kọ̀ ọ́ sọ. Ẹbí táwọn yẹn kó bá sọ àjọdé. Tí bá súnmọ́ alábí bá sọ pé òun fẹ́ tuntun. Sọ̀rọ̀ àyà. Gẹ́gẹ́ gẹ́gẹ́ alájú sí bá onídòrin lọ ìbá bá àgbà kúlẹ̀. Ìwà làbí ọ̀tọ̀ ní tiwa.
Ní wọlé àwọn ọ̀dọ́ ẹ̀kọ́ lẹ́kùn bí àmì o. Wọ́n ní wọ́n fẹ́ rí mi. Ìbọn sẹ́jọ̀ kí ló dé? Ẹgbẹ́ mi ní lọ́bí ìfẹ́ sọ́kùn o. Three four tí wọ́n jọ rí. Ẹgbẹ́ mi ní lọ́bí ìwò. Wọ́n láyé àjàdù lẹ́nu àrùn. Wọ́n láyé àjàdù lẹ́nu àrùn. Ajíwọ́lá jẹ́ mi mọ́ ọdún tún bá. Ẹ̀rẹ́ Amẹ́ríkà náà màmá rẹ̀. Ẹ̀rẹ́ Amẹ́ríkà náà màmá rẹ̀ o. Ẹ̀rẹ́ Amẹ́ríkà náà màmá rẹ̀ o. Ẹ̀rẹ́ Amẹ́ríkà náà màmá rẹ̀ o. Ẹ̀rọ ní sẹ́yìn. Ẹ̀yà àjọ láti lọ sí o. Ó ti pọ̀ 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 o. Ó ti pọ̀ pọ̀ jù o. Ẹ̀rẹ́ Amẹ́ríkà náà màmá rẹ̀ o. Ẹ Màdúró rọ́gọ́. Bàrọ́sà egungun ní ilé ọ̀rọ̀ ọ̀gbọ́nà dúró. Oníkàlámísàn ẹ̀fọ̀dọ́ sí èèyàn tí ó bá ti sọ wọn lè rí ọ̀sẹ̀ o. Èmi náà kí ọ. Èmi náà pín ọ. Èmi náà kí ọ. Ọ̀pẹ mi lálẹ́. Alágbára sẹ́yẹs. Alágbára alágbára. Èmi náà kí ọ. Èmi náà pín ọ. Èmi náà kí ọ. Èmi nìkan nìyẹn. Àwọn kan wáyé lọ́wọ́ yìí. Àwọn ayé bá jẹ̀rẹ̀ bá sọ. Àwọn ayé sì jẹ́. Àwọn ayé sì jẹ́. Àwọn ayé bá jẹ̀rẹ̀ bá sọ. Olùtùmọ̀ kan ló mórí wọn. Olùtùmọ̀ ló mórí wọn bá sọ. Celebration 2019 rẹ̀. Àwọn ọkùnrin bá sọ. A tún máa wá lọ́dún tó ń bọ̀. Làṣẹ lẹ́dùnmáà bá so. Ẹni bá fẹ́ wá lọ́dún tó ń bọ̀, ọwọ́ ẹ̀dá ní 2020. Ẹ̀mọ̀ pé ẹ máa ní ó máa lárinrin gan. Celebration 2020. Ó fẹ́ wá, ó fẹ́ wá, ó máa wá pẹ̀lú owó, ó máa wá pẹ̀lú mọ́tò, ó máa wá pẹ̀lú aṣọ tuntun. Ó yára wọ́n sọ́dọ̀ òkúrẹ́ náà bàkàrà bí òkúrẹ́ ṣe sọ. Ibà sọ ẹsẹ̀ ká so mami. Ṣé òun ló gbàdúrà àgbẹ̀sà mi o? Ọ̀gá ọba, ọ̀gá tí wọ́n, òun lè yọ tí wọ́n, ọ̀gá tí wọ́n, òun lè yọ tí wọ́n. Ìjọba o, ìjọba o. Àwọn tí kìíní tẹ̀gbẹ́ kọ̀ sẹ́yìn.
Akẹ́kọ̀ọ́ máa